Ọlọ́run ó ṣàánú wa ni. Àbẹ́rẹ́ ẹgbẹ́ ìyá Kọ́lá wọlé ẹ̀rí bàbá ó gbédé.
Bàbá.
Ó pọ̀ ọmọ ìwọ́jú bàbá o notification bàbá o no bàbá, how are you?
Níbo lẹ ń lọ, bo lẹ ti ń bọ̀?
Ibo làwọn òní lọ́tọ̀ àgbáyé sáàmù kiri àdúgbò ni bá ń ṣeré. Ọmọ iṣẹ́ kẹrẹ́múrẹ́mú, ọmọ yìí ò gbé ẹ̀kẹ́ subsidy wáyé rárá. Ó ga o.
Ẹ kú àròyé.
Bí ò tẹ̀ jọ kó jọ ẹ́.
Àbí?
Ṣúgà mo ní kí ẹ ní.
Mo rò bẹ́ẹ̀ gbádùn.
Ọmọ dáadáa. Ìmọ̀ Akọ́lá wọlé. Ẹ dáàdi rẹ̀ gan.
Bàbá ẹ̀ wà.
Ó ní bàbá.
Àsórí yìí burú ni.
Má bínú.
Ṣó jábọ́ látọ̀run ni?
Má bínú. Ó gbọ́ pé ariwo lọ́gbà ìgbà tó lóyún ọmọ iná ariwo ta káàkiri. Ọmọ ẹ̀sìn ìwé mi gan. Bàbá ọmọ yóò làwọn ìyẹn ẹni tó gbóyún ọmọ yìí fún. Ìwọ náà dẹ̀ làwọn. Àbàmọ́ òye ọmọ yìí làwọn náà ni. Ọmọ yìí ò làwọn. Ọmọ fún mi jẹ tán ó náà wò làwọn. Kò change movement mi. Ó làwọn. Ọmọ yìí ò làwọn.
Ó yá mọ̀yàn.
Wọ́n ní kò mú yàn. Ọmọ ìtí ọmọ ìfẹ́ kí n hẹ́ńtà wọ́n ni ọ. Àbó rí báyìí. Ẹ ń bá wá pèèyàn wá jẹun. Àgbẹ̀dọ̀ dì ní ọwọ́ ọwọ́ mú. Ọyàn tìbí lòun, èmi ò mú eléyìí. Ìwọ ọmọ yóò láìkì mi o. Àtọ́dún wa ló ti láìkì mi.
Kí ló ń ṣe yín? Pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Olórí burúkú ni yín ni. Ẹ̀yin bàbá tó kú mọ̀kú amọ̀lọ́run mọ̀lọ́. Ṣé ṣí ere ni? Ṣé yá were ni? Pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ṣe lọ sábà mi
Nǹkan ṣe yín ni. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Bàbá àgbà àyà burúkú rádaràda yìí. Ẹ lọ́mọ lé ni. Ṣé ẹ lọ́mọ tó ti ń bí wọn lé ni? Kí ló ṣe yín?
Ọbọ̀n ni wàá mu.
Ṣé ṣí ere mọ́ tilẹ̀ ni?
Ọbọ̀n ni wàá mu yàn.
Ṣé ẹ bá kú nǹkan ṣe yín ni?
Life is simple.